Ọlọ́run ló jẹ́ kórí bẹ́ẹ̀. Àṣẹ ní tẹ́lẹ̀ dùn máa rè láyé Ọlọ́run bá mo ti gbà mọ́jọ́. Ìjẹ̀bú máa wọlé mọ́ ọ̀rọ̀ wa. Òun ní pọ́nilé là máa pọ́nlé. Ọmọ Ìjẹ̀bú ní ìgèrè ọmọ tajà gba àdúrà o. Ṣé Ìjẹ̀bú Òde ni? Àbí Ìjẹ̀bú Igbó? Ìjẹ̀bú Igbó nílé bàbá rẹ̀ o. Ọmọ bá níjẹ̀bú Òde o. Ọmọ bá ọtún yẹ́lù yóò ṣe. Ọtún yẹ́lù ọ̀rọ̀ tìyẹ náà àdáyọ̀ òní Ìjẹ̀bú. Òní kúkọ tó kú, òní daṣọ ṣíbọ́lá. Èso tó bá bẹ́ẹ̀ lára àtúbọ̀ máa bọ̀ yóò ṣe. Owó ọmọ ọtún yẹ́lù. Ọmọ ọtún yẹ́lù o. Òun bá mi kọ́ ọmọ ọtún yẹ́lù. Owó ọmọ ọtún yẹ́lù. Owó mọ́dá sáyẹn kù súnmọ́ mi níbí bí ọdún. Òun jíjọ ọgọ́sì gbogbo lẹ́nà ní òun kí ẹ wọ́n sì gbà wọ́n tó. Kúlékúlé àwọn ọmọ olúmọ ọmọ níbẹ̀ yẹn dé kúlé. Òní kúkọ́ sọ́kú. Ìwé ní faragbá rẹ̀. Gbogbo èso tó bá bẹ lára rẹ̀ kúnlé àtúbọ̀ máa bọ̀ ọjọ́ ọmọ Táíwò. Ọ̀yá yàrá èèmọ̀ mọ̀ òun òde mọ̀ ọmọ ní ojú kòkòrò. Wíwọ̀ làròyé sọ́kọ̀ máa sún bí òru aláṣà. Ẹ̀gbọ́n kí o kò sọ ní kò lè ṣe lọ́wọ́ ìjọba mú bí Táíwò wà máa bá wọn mẹ́kún òkú rẹ̀. Àná bàbá Gánà lọ́ọ̀yà Táíwò kò ní kókó tó kú orí rẹ̀ kò ní burú ẹlẹ́dàá rẹ̀ èyí máa sọnù. Táíwò lọ́lá Ọlọ́run ò ní dèrò ẹ̀yìn. Táíwò ọ̀ọ́yá yára mọ̀ mọ̀ ọ̀yá yára mọ̀ mọ̀ ọ̀jẹ̀ mọ̀ kọ́ máa ní ojú kòròkòrò. Ọ̀yá yára mọ̀ mọ̀ ọ̀jẹ̀ mọ̀ kọ́ máa ní ojú kòròkòrò. Ọmọ Ẹ̀gbá máa yé jẹ, wọ́n máa yé jẹ, òbí rẹ̀ ẹ̀yẹ ọba. Mo ti lọ òbí rẹ̀ Táíwò ẹ̀yẹ ọba. Ìjìrẹ́ ọmọ Ẹ̀gbá máa yé jẹ. Ẹ̀ẹ́dúnjọ bí káìpà jẹ́sí àpé mẹ́rin lọ táyé lólú káìpẹ̀lẹ̀ àpè mẹ́fà. Akọ níwájú adájọ́ orí rẹ̀ kò ní burú ẹlẹ́dàá rẹ̀ kò dẹ̀ má dẹ̀ yọnu. Orí ẹni kò bá burú ẹlẹ́dàá ẹni ẹ̀dẹ̀ má dẹ̀ yọnu lọ́lá Ọlọ́run ọba ò ní dèrò ẹ̀yìn. Àná bàbá ń gánà ń kọ́nà sóbẹ̀ lálàáfíà rárá ni ó. Àná tọlọ́pàá mọ́jọ ọmọlálọ́ mi ọmọ abísújókòó ò ní dèrò ẹ̀yìn. Táíwò òbí rẹ̀ ẹ̀yẹ ọba. Ọkọ̀ núra òbí rẹ̀ ẹ̀yẹ ọba. Lọ́yà Táíwò máyé jẹ́ kúnlé òbí rẹ̀ ẹ̀yẹ ọba. Máa dúpẹ́ fọlọ́run òbí rẹ̀ ẹ̀yẹ ọba. Ẹ̀gbọ́n èmi náà gbá lánàá máa kí ẹ̀dẹ́ ní gbogbo àbárẹ́ gan. Lélẹ́rẹ́ ìbá máa kí ẹ̀ bí mo ṣe wí ìgbóni ìṣòro l'Amẹ́ríkà. Èmi agbọ́wọ́ lòun ọmọ náà wọ́n náà ti dọ̀lá àlùbáríkà sọ́dọ̀ ọtí rẹ o. Èmi mo fèdè lúmi náà kọrin ó dá mi lójú. Bẹ́ẹ̀ kọ́ bá ń parọ́ ọ̀pá máa dẹ̀ tí lẹ́sẹ̀. Àpè bá ọ̀yá ya ọmọ máa lójú kórókóró. Ṣé wọn lànà lọ́fà mọ́jọ́ àná lálọ́ mi? Àná lọ́fà mọ́jọ́ àná lálọ́ mi. Ṣé wọn lànà lọ́fà mọ́jọ́ àná lálọ́ mi? Ìjókòó àgbàlagbélé yìí kò kọ̀ ní kákọrin rẹpẹtẹ. Ẹ máa wà wọn Ṣàyídì, ó fowó kíláàsì ní Ọlọ́run wá dá. Mo wà nílẹ̀ àná lọ́fà mọ́jọ́ àná lálọ́ mi.
Àná lálọ́ mi o, àná lálọ́ mi o. Àwọn kan di ká ò báyọ̀ sọ́gán. Àwọn kan wá di ká báyọ̀ sọ́gán, wọ́n pàkéjì ara wọn. Owó padà sáré náà bó mo ń bọ̀ náà túndé túndé. Wọ́n dá tó ní sáyìí. Wọ́n dá sáyìí náà bù tèmi ẹ̀kọ́ alájọkẹ́ tèmi ni. Ẹ̀gbọ́n tá alájọkẹ́ mi pẹ̀lú ọ̀sẹ̀. Owó mọ́dà sáyìí ní mi o. Òkú náwó ọjọ́ December. Òwúrẹ́ kọjá lọ. Ohun ẹlẹ́nu kan sọ mọ̀dá sáyìí náà gbogbo yìí. Ó ṣàrí pé sẹ́mi ni mo gbájúmọ́. Ni mo ṣe kiri. Owó mọ̀dá sáyìí náà bú mi o. Nínú àwọn alátìlẹ́yìn tèmi lámílámí. Nílùú Amẹ́ríkà ló wà tó ti gbé jayé. Pẹ́símọ́ì abẹ ní Maryland ijó tí jíjó ẹ̀ a sì ń kíra wa káàbọ̀ náà. Kúlékúlé ọ̀gọ́ sí mọ̀dá sáyìí náà bú mú náwó lọ́wọ́. Ṣé ẹ kọrin ẹ̀? Òun náà ó fẹ́ràn ní ẹ̀. Àǹtí ẹ̀mẹ́yìn wá. Ó ní ilé àdọ́gán láwa yìí. Máa gbọ́ wọn kọ sí mi owó mọ̀dá ṣàì mọ̀ bú mi dáadáa. Ọmọ ará pé máa jó mọ́ máa jójú lọ máa jójó títí. Ṣé jà yìí ní ẹ̀ àbí kíjà o? Ibo làdúgbò títí wọn. Ọmọ ajíbọ̀ ṣe ibi tó ti bí wà lọ́mọ ní kí ló dé tẹ́jẹ̀ yẹn pàápọ̀. Òun la kọ́dá ibi tó ti bí mi lọ́mọ ní ṣokori. Ará òwa kì í rárá àwọn ìmẹ́nu kúrò ní tàwọn bàbá tó bí wà lọ́mọ o. Ilé bàbá mi o. Ọmọ ara òun kì í lọ́wọ́. Jọkẹ́ sì ń bọ̀ láyé tí ẹ̀ mọ̀ kí mọ̀ dàbí sáì náà lọ́wọ́lọ́wọ́. Owó ó tún fẹ́ lórí aláwọ̀ tó jẹ́ máa láìka mọ́ ọjọ́. Mo gbé mọ́ kúrò dáná ọmọ ẹ̀lẹ́ lóyìn báyìí. Ọmọ ọmọ pé mo kúrò dáná Adélébọ̀ lóyìn báyìí. Ẹ̀wọ̀n wájú ọgọ́sì ọmọ ẹ̀lẹ́ tó dé sílẹ̀ ọmọ tó tún ṣe tó pọ̀ yìí. Iye ẹ wo bí àwọn kan tí wọ́n yà fọ́tò lọ́mọ ẹ̀lẹ́ yìí ọjọ́ yẹn. Mo gbé mo kú mo dáràn, mo ti gbé mo kú mo dáràn, ẹ̀wọ̀n ọmọ ẹ̀lẹ́ tó di ìlọ́dún yìí. Yé lèlèlèlè yóò ṣe wọlé. Ìdí ẹlẹ́yìn ìjọ yẹn tún dà, ìdí yẹn tún bọ́, ìdí yẹn tún dà, ìjọ yẹn tún bọ́, eré yẹn tún dà, máa wà fíìsì o. Àṣìṣe mi, mo ti gbé mo kú mo dáràn, ẹ máa wọ ọmọ tó yí báyìí, àwọn àtàpá lórí àgbọ̀dọ̀wọ̀ ẹ̀rọ ẹ̀ ṣẹ̀rí ṣẹ̀rí. Adéyẹra wo bó ṣe ń rẹ́rìn lẹ́yìn agbo yẹn. Ìwọ náà wá fẹ́ ṣe ìtòrí 5.0. Àmàjọ kan bèbí mọ̀dá Sáínábù. Àjọ mọ̀dá Sáínábù ni ó. Òun náà wọ́n lọ sí mi ṣeun. Orin ìtúrè, orin ìlú ẹ̀ ní máa bọ̀. Òwú la kọjá o. Òwú la kọjá o. Bẹ́ẹ̀ bá ti lówó ẹ, ẹ bèrè o. Òwú la kọjá o. Òwú la kọjá o. Bẹ́ẹ̀ bá ti dówó ìwọ lọ máa sunkún bàjẹ́ ọ máa jíbọ̀sì. Ìbí ọtí bíbí lọ́mọ àrèlú ọlọ́pọ̀dọ́ gbọdọ̀ nìyàn. Ọmọ olówó òdúró ọmọ ajíbẹ̀ ilé ṣeré. Ẹ̀wọ̀n tàbí kẹ́kọ̀ọ́ sóbẹ̀ aláàbí ara ara àgbẹ̀ kẹ́kọ̀ọ́. Ìyẹn náà àyàdà sí bàmí ń pọ́nà ẹwà yìí náà ni. Àkọ́kọ́ lórí pàtẹ́tẹ́ pọ́nà sóbẹ̀ lálàábí ara. Òwúlà kọjá ò ayé lé. Òwúlà kọjá ò grandma kọ́. Tàbá ti dé òwú ẹ̀ bèrè o. Òwúlà kọjá ò ayé lé. Òwúlà kọjá ò ẹ bá ti àwọn ìyá Jésù rè o. Tó bá ti borí Jésù ló máa ń náwó. Ẹ wá wọ́n tó lúwa ṣe fún mi. Ẹ wá wọ́n tó lúwa ṣe fún mi. Ẹ wá wọ́n tó lúwa ṣe fún mi láyé mi. Ẹ wá wọ́n tó lúwa ṣe fún mi. Kí ló wí? Mo èyí ló mú mi dúpẹ́ o. Èyí ló mú mi dúpẹ́ o. Èyí ló mú mi. Ó yá kájọ yín Olúwa lógo. Kájọ yín Olúwa. Kájọ yín bàbá rẹ lógo. Kájọ yín. Òní tó bá mọ bá sọ ọjọ́. Kájọ yín Olúwa. Ọlọ́lọ́ka tó ń sọjọ́. Kájọ yín Olúwa. Kájọ yín bàbá rẹ lógo. Ó ṣètò òdòdó àdúrà ti bí. Látàárọ̀.
Tó dojú àdúrà fún mi. Ìgbà tó ti ní ká máa máa jáwé. Ìgbà tó ti ní kí wọ́n máa máa wíwo. Sórí kó ó tún lórin tó máa ń fẹ́ kí gbogbo èèyàn máa bá bọ̀. Ẹnu Olúwa ṣe lóore ò gbóná wá. Ó ṣe mí o, ó ṣe mí o, ó ṣe mí o, ó ṣe mí o. Mo dúpẹ́ lọ́wọ́ Jésù Olùgbàlà. Hallelujah, mo wá dúpẹ́. Ènìyàn ló bá lé alájà mi. Mo dúpẹ́ lọ́wọ́ Jésù Olùgbàlà. Ijó ọpẹ́ rẹ lọ, ijó ọpẹ́ rẹ rèé. Ó pakuru mọ́ kó jọ dáadáa ó ní yébà yébà lẹ́ẹ̀kan ti balẹ̀ ọba jẹ́. Ó ti dá wàhálà alẹ́ o. Èdè Abẹ́òkúta ni máa fi sọ lẹ́ẹ̀kan ti dá wàhálà alẹ́ báyìí. Ó ní ijó ọpẹ́ rẹ dà, ijó ọpẹ́ rẹ rèé. Láti ibẹ̀ yẹn owó ọpẹ́ rẹ dà, owó ọpẹ́ rẹ rèé. Máa mú wá ní wẹ́wẹ́ òjijì lówó ọpẹ́. Owó ọpẹ́ rẹ dà, owó ọpẹ́ rẹ rèé. Ọ̀yà ó ṣe mí láàánú, èmi àpolongo rẹ̀. Ọba tó ṣe mí láàánú, ẹ̀ máa polongo rẹ̀. Ó ṣe mí lè o, ó ṣe mí láàánú. Èmi àpolongo rẹ̀. Ọba tó ṣe mí láàánú. Súnmọ́ mi. Èmi àpolongo rẹ̀. Ìwọ ìbá ìtètè lówó ayábú rẹ̀. Ìwọ ìbá ìtètè kọ́lé ayábú rẹ̀. Ọlọ́run ló wá rè é dàgbà ó sọ ẹ́ di gíga. Lamẹ́ríkà ló wà tó ń jayé wa lọ́ba. Ó yá ó ṣe mí, ó ṣe mí láàánú. Èmi àpolongo rẹ̀. Dàdàdà ó ṣe mí láàánú. Àbísí jowú mi, èmi àpolongo rẹ̀. Mi ò lè gbọ́dọ̀ jẹ́ wúrà o. Àfíìsì àbísí ni o. Ìkòdú orí mú bàbá mẹ́ta mẹ́ta lọ́mọ. Ọjọ́ tó sọjọ́ bíi 50 èmi kúkú lè rẹ́lẹ̀ ńlá. Ìkòdú orí mú mi o. Ọmọ tẹ̀lú kú mẹ́tẹ́mẹ́tẹ́ òru mọ́lẹ̀ ààbò ìlẹ́jà o. Akọ́mọ nígbàdí igi gbòógì igi ẹsẹ̀ ní. Èmi tí mo kó sáwọ́ òkú pé méjì láéláé. Àyàfẹ̀lúkú mẹ́ẹ́dẹ́mẹ́ẹ́dẹ́ o. Nígbòdú ọmọ òrùn mi. Àgbẹ̀mọ́ nítorí ìgbòkì ẹsẹ̀ o. Òṣàkóso pé méjì àfi ẹ̀lúkú mẹ́ẹ́dẹ́mẹ́ẹ́dẹ́. Àbíjú Ìjẹ̀bú o tó ń fọkọ́ mọ́ ẹja pèlè náà. Kò sáláàrù nílùú bàbá tó bí ẹ lọ́mọ. Ọ̀gá gbogbo yín pátápátá. Èmi ò rárá àrùn ní Kòròdú. Ọmọ tó rí mú mi ní Kòròdú. Ìkòdú orí inú pẹ̀lẹ́ ní àṣìṣe. Orí rẹ̀ ò ní burú, ò ní kúkú tó kú, ò ní dáṣọ ṣùgbọ́n. Mò ń sọ pé ní ẹlẹ́ni kò ní gbà ṣe é ṣe. Àbísí owó ní báyọ̀ náà mi jọ sí ìbọ́sí yẹ. Má fi dọ́là fláṣì mi rárá. Má fi dọ́là fláṣì mi. O lè máa dọ́gbọ́n jayé mọ́mọ́ lẹ́tọ̀ ń gbé mọ́mọ́ tó ní mọ́mọ́ tó bí mọ́mọ́ mọ́tò tó ń gùn. Ọ̀rọ̀ tí ẹ ò ṣe pé àná. Ọ̀rọ̀ tí tiẹ̀ ò kì í ṣe ànẹ́fà bébì mi. Má fowó fláṣì mi. Bóun ẹ̀ kò lọ bí iṣẹ́ ò ti lówó. Bóun ẹ̀ kò rebi iṣẹ́ inú ilé lówó ti ń wá ibi ọkà àtìyẹ jókòó sí lóúnjẹ tí ẹ ti ń bá. Tó bá ti lè wo kọ̀ǹpútà lẹ́ẹ̀kan. Kò jọ kúnlé bí ìgbé spíkà mi kiri owó òkú wọlé. Má ṣe dọ́gbọ́n jayé fún ajú mi, má fowó kíláàsì mi, Ọlọ́run ò ní fowó kíláàsì ẹ. Òbí bí ẹni pé sẹ́lúlà kọ́ọ̀lù ẹni bá fẹ́ sọ̀rọ̀ owó ó ń pẹ́ni tó bá fẹ́ ní òbó sí Ìjẹ̀bú. Dákun má yọ mi sílẹ̀ lọ́la ẹ̀ láì. Àfisì ọmọ màmá ẹ̀ owó orí mi fẹ́ ló jáde yẹn. Ẹ bá mi pa sí ìsìnkú wa Ìjẹ̀bú ṣe wọn. Bẹ́ẹ̀ òun nílé káyà kájọ níláárí òun ti gbà fún ẹ tó. Àti ọmọ ẹni la mú ọ̀la la ó mú. Mo ti mọ́wọ́ fi wá bóyá torí kí fídíò má ṣe gbé ni ó ti ṣe nọ́mbà òun lé. Lẹ́kọ̀ọ́lẹ́kọ̀ọ́ máa wọlé mọ́ra bá lówó. Ká tuntun síwájú báyìí. Easy. Ojú olóbi wọn ti gbá. Ó jáde gbogbo.
Títí. Ọmọ òye ọ̀gá mi ń kọ́nà. Ọmọ òye wọ ọ̀gá mi o. Aláṣẹ mọ́ ti ìtọ́jẹ́ kúnlẹ̀. Ọlọ́wọ́ ṣe Elédùmarè lọ́ba. Àṣẹ ní tẹ́lẹ̀dùmarè yóò ṣe ọlọ́run bá ò bá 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 lọ. Ilé ọ̀ṣúra yìí o, òun ló gbé wa débi. Àwa nílé lẹ́kànlẹ́kàn ọ̀kọ́ alájọkẹ́. Ọkọ̀tà alájọkẹ́ mi sórí ti bèbí. TV l'Amẹ́ríkà ló wà nílùú Maryland. Ìjókòó àgbàláwa yìí nílé lẹ́kànlẹ́kàn ọkọ̀ alájọkẹ́ bèbí o. Àdóyẹra fine boy àwọn kan bá wà dé ilẹ̀ yìí o. Bẹ́ẹ̀ ni mọ́ráfà mi ìbáyọ̀ ọ̀gọ́ mú bẹ́ẹ̀ níbí. Mọ́ráfà níjà ìwúwòdò òye wọ̀gà àwọn náà wọ́n bẹ níbí pẹ̀lú Dẹ́kúnlé. Ọmọ òye wọ̀gà mọ́ṣọ́. Adébọ́lá máa wọlé Adébọ́lá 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 Adébọ́lá. Oṣù wọn jọmọ Adébọ́lá o, Adébọ́lá ọlọ́rọ̀ mi nífẹ̀ẹ́ jìnnà Adébọ́lá. Oṣù Adébọ́lá ẹni bá ṣe nínú rẹ̀ bàbá ti dúpẹ́. Bí ọlọ́ṣà fẹ́ rú ẹni lọ ní oṣù Adébọ́lá. Adébọ́lá o, Adébọ́lá máa o, bó o ṣe ṣe lọ́jọ́ sí òdúró sọ̀kan. Ọlọ́run onígbẹ̀sẹ̀ tó máa fi débí bó ṣe ṣe lọ́jọ́ náà ó ńlá lọ́ fún mi ní ibẹ̀ jìnnà yìí o. Dèmọ́lá mi máa wò ó lẹ̀ bá ń kí Dèmọ́lá. Dèmọ́lá o, bá a tọ́jú yín láyé yé ẹwà mi ń gbóná. Ẹni àpètèpèrè ká sọ́mọ́dé ẹ̀jẹ̀ sójà gbígbélé lóògbélé sí. Mọ̀ ọ́n gbọ́dọ̀ Adémọ́lá mọ́ kí ẹ pẹ̀lú Dèmọ́lá. Dèmọ́lá, àmì olúwa, ó máa bá ẹ pẹ̀lẹ́ Adémọ́lá. Dèmọ́lá, ìgbésí ayé ẹ kò ní ó bára yẹn nínú. Adémọ́lá ò bàbá àbá ẹ ló bá ní. Adémọ́lá ò bàbá àbá ẹ ló bá ní Démọ́lá. Ó ṣe pàṣẹ fámúlì tì ní ó ṣe ò Démọ́lá ò bàbá àbá ẹ ló bá. Adémọ́lá súnmọ́ mi nítòsí Démọ́lá bàbá àbá ẹ ló bá Démọ́lá. Adémọ́lá bàbá bàbá ẹ ọba ni Adémọ́lá máa wọlé ṣojú Adémọ́lá. Adémọ́lá ò ní mo fi ṣe. Ọmọlẹ́kùn láti ìdàtú gbọ̀ngàn tún lé. Fámúdì tí mi ò ṣe náà oṣù tí bọ́ ṣe. Ẹgbẹ́ kí sísá mi màmá tuntun wá. Àyájí bí kẹ́mi ọlọ́jọ́ bí adáyẹ. Àwọn ọmọ Súrátù. Àwọn alájà mọ́tòráyọ̀ Wọ́n ṣẹ́wó lọ́wọ́ ìdíjọ́ ti dijú alájọkẹ́ báyìí. Pẹ̀lẹ́ mú kí èèyàn pàtàkì o. Démọ́lá máa gbọ́ àìmọ̀lú Démọ́lá yẹn ló dùn mí. Ṣé Ìjẹ̀bú nílé rẹ̀? Ó ṣe Démọ́lá mi o. Ọmọládé mọ́lá mi o. Ọmọládé mọ́lá mi o. Adémọ́lá mi o. Ó ṣe Démọ́lá mi o.
Ẹja tí màmá lè jẹ lọ máa jẹ́ púpọ̀ ní pẹ́ púpọ̀ náà.
Ọmọ ṣé ká máa sọ lẹ́yọ kọ̀ọ̀kan? Olórin kọrin kan tẹ bá máa gbọ́ mísíkì àdùn. Àfi bí èèyàn bá fẹ́ gbádùn mísíkì yẹn. Lélelélelélele. Ṣùgbọ́n òun ni mi gbọ́ bí kò. Ṣùgbọ́n òun lélẹ̀. La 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 la. Wọ́n àjọ ẹdún jọ bíbí Kẹ́hìndé. Ṣé kí n tún yóò wọ́n lọ? Báwo ló ṣe lọ sí adé ráwọn ìpè nígbà? Òfẹ́ ha, òfẹ́ ha, òfẹ́ ha, òfẹ́ ha, òfẹ́ ha, òfẹ́ ha. Olólólólólólóló. Òṣè mo kí ẹ dọ́gba o, òṣè mo dúpẹ́ bẹ́ẹ̀, mo rí ó ṣẹ̀kẹ̀. Òṣè mo kí ẹ jọ ká máa gbọ́ wọn gan sí kúnlékúnlé. Orí ẹni ló ṣe pé wọ́n kúnlé mú náà pariwo. Ẹgbẹ́ bẹ́ẹ̀ mi lọ. Máa jọ̀rọ̀ máa kí ẹ níbi tó jẹ́ lóko sọ̀rọ̀. Àwọn ọdẹ rọ̀gọ̀ sí àìlá. Ọmọládé yìí ìdáyọlá ṣogbó wọn lẹ́nu ìkúlẹ̀. Olú ayé wọn, ó ṣe mo nípa ọmọdé ayéọlá. Àwọn tèmi látàyé alálùú mọ́lẹ̀. Ọlá lábí ilé kan lóko. Bọ́n bá fún ẹ lóbi ìjẹ́dẹ́mọ́lá. Sọ pé ó jẹ. Bọ́n bá ti fún ẹ lọ́bẹ̀. Adémọ́lá sọ pé ó là. Tọ́ba ti fún ẹ lóbi ìjẹ. Adémọ́lá. Ìbéèrè tí Adéjọkẹ́ jọjọba. Ọmọládé Jọkẹ́.
Dayọ̀ Ọmọládé Jọkẹ́. Ọmọládé Jọkẹ́ ọtí tiẹ̀ náà á dayọ̀. Ọmọládé Jọkẹ́. Títí bàbá wa. Ọmọ sọ́ra yẹ ọkọ̀ Pretty Lady. Aláṣẹ iléeṣẹ́ Hot TV, Image TV. Ìlú Amẹ́ríkà ló wà yìí. Ẹ̀yin tèmi, ọ̀sẹ̀ tó ń bọ̀, interview tèmi, gbogbo tẹ́ ẹ bá fẹ́ bí mi. Ìyẹn gan lọ́sẹ̀ tó bọ̀, ẹbí ní gbogbo ló máa dáwọ́ lóhùn yóò ṣe. Mọ́ra bá kú kalẹ̀ àdìbáyọ̀ mọ́ra bá. Ọmọ láṣẹ ní ọ̀la ò ṣe òbí kan. Ọmọ láṣẹ ní ọ̀la ò ṣe òbí kan. Ọwọ́ ẹ ló wà. Èèyàn ti Sunday Ìgbòho. Èèyàn májà sọ́lá, èèyàn rábàdé olówó yálùmọ́. London máa gbàlejò mi o, Àyìnlá Àdòdè. London máa gbàlejò orin Àyìnlá Àdòdè. Ọlá ṣe ní ọmọ láwọn ṣe èbí kan. Ọmọ láṣẹ ní ọmọ láwọn ṣe èbí kan. Ọmọ láṣẹ ní ọmọ láwọn ṣe èbí kan. Ọlọ́jọ́ bíi ti jọ́nà sùn kan.
Hello, one, two, one, two, one, two. Reduce the music, please. Igi lọ́lẹ̀. I respect the celebrant. We want to respect the celebrant. Show, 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 show. Join your wife. We are going to give the mic to Otuma to give us a brief prayer. Ẹni sọ̀rọ̀, ẹni sọ̀rọ̀. Otuma, Otuma, give us a brief prayer before celebrant. Before.
Ní gbogbo ọ̀nà, torí mo rí màmá wa tọ́jú, mo rí màmá tọ́jú. A lè dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé èmi
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká gbọ́ àdúrà o, please.
Ẹ jọ Ṣe rí pé àwọn náà loud voice yẹn.
Give us a minute.
A dúpẹ́ pé àwọn màmá wà lórí ìjókòó. A lè dúpẹ́ pé èyí tẹ̀ ṣe birthday ó jẹ́ ọjọ́ tí ní Europe, Asia àti Africa tó ń ṣe Mother's Day. Olúwa ṣe. Sister mi, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé wọ́n máa, àwọn Yorùbá máa ń pè kí wọ́n ní ọmú ìyá dùn. Ibi tí ọmú ìyá dẹ̀ dùn, òun ni pé àdúrà màmá ó ń bá yín kalẹ̀ lọ. Ní agbára Ọlọ́run, ẹ̀yin lẹ máa gbìyànjú arúgbó. Ẹ̀yin náà ti dé èjì kan, ẹ dẹ̀ ń lọ sí èjì mi. You get there by His grace. Wọ́n àwọn aládùúrà wa sọ pé Èèyàn wojú ọ̀run. Arise and shine, for my light has come. For me, this little one shall become a trillion. Ní agbára Ọlọ́run, you and your husband shall become a trillion. Ẹni tí inú ẹ dùn jù, òun ni àwọn òbí tó ń rí ọmọ wọn, tó ń rí ọmọ ọmọ wọn. Ẹni tí inú ẹ dùn jù. Ṣùgbọ́n lẹ́nu tí Ọlọ́run á and in conjunction with your husband, you guys are celebrating it. You are not hiding in your room. No, mo kàn máa ṣe photo shoot ní bákan kìnìún kan báyìí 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 báyìí. Sàárà tẹ ṣe lẹ́nu, ní agbára náà, gbogbo ẹsẹ̀ tó wọnú léyìí wá, ire ayọ̀ bó ṣe ń jẹ́ tiwọn, ire ayọ̀ náà máa jẹ́ tiwọn. Gbogbo wa táwa bá yín yọ̀ lẹ́nu nídùnnú nínú ayọ̀, ayọ̀ lérọ́pọ̀lọpọ̀ á máa jẹ́ tiwọn. Àwọn àgbà lọ ní wọ́n ní mo jí jíjí, mo jí sáyọ̀, mo jí jíjí, mo jí sọ́lá. Ẹ máa jí sóhun rere. Ẹnikẹ́ni tàbínú obìnrin, wọ́n ní ọwọ́ tọ̀gẹ̀dẹ̀ bá gbé, ara ẹ̀ ló fi ń lọ, tó ní òun fẹ́ wọlé tàn yín wá. Ẹ ṣe dáadáa, ẹ̀yin máa ṣe dáadáa, ẹ má worry, ẹ fi gbogbo wọn fọ́lọ́run. Ṣùgbọ́n lọ́jọ́ èní ẹ ti ṣe ẹ dẹ̀ máa ṣe rẹ̀. I came into this house, I saw this beautiful boy. Yo, tí o beautiful sister. Beautiful boys. So àyè yìí wà láti sister. Ní agbára Ọlọ́run, beautiful sister, ìfàánú ajáde.
Àmì àṣẹ.
Ìfàánú ajáde. Ní agbára Ọlọ́run. Father, we thank you.
We thank you, Lord. We thank you, Lord.
We give you all the glory.
Lẹ́kọ̀ọ́ ní méjì ló ń fẹ́.
Obìnrin méjì.
There is no one like you. We've gone through different areas, but we thank you, Baba. Heavenly Father, as these people are doing this birthday today, Father, we thank you. Amen. Glorify your name.
Amen.
Everyone that have come to merry with them, merriment shall never cease in their house. We shall go to our places happily, and by this time next year, we shall give a testimony that when we came into this household, blessing came out of this household.
Amen.
Blessing for the family and blessing for everyone. In Jesus' name we pray.
Thank you very much, Otunba.
Dance, dance, dance.
Show, show.
Husband, husband ilẹ̀, Jennifer Lani. Husband ilẹ̀, husband ilẹ̀, husband ilẹ̀.
Show.
Husband ilẹ̀.
For picture purposes. For picture purposes.
Picture, okay. Lẹ́kọ̀ọ́.
All right. Can we have the celebrant? Can we have the celebrant? All right. We are going to call on the name of our Lord Jesus Christ.
Ọsìnmìíràn is here. Orúkọ ńlá ni o, ẹni tó ń pè lọ sí mìíràn yẹn.
Ẹ jọ.
All right. Can I have your attention, please?
Ẹ attention, jẹ́ kó gbọ́ tèmi.
All right, sis.
Ẹ jọ, ẹ̀yin tẹ́ ti gba change mi, ẹ̀yin ní kẹ́kọ̀ọ́ náwó mi ò ráyè kí mo ní ìdàtí sáwọn èèyàn lówó. Ẹ jọ máa lọ ṣẹ́ change dání, ẹ mú dání o.
All right. Can I have your attention, please? Let's give respect to the couple here tonight. Show's wife is 40 today. Show himself is 40 and 1 day.
His job as well.
So I'm going to call on the name of our Lord Jesus Christ. I'm going to spell Jesus. The last letter, which is J.
Ṣé o mọ̀ kán rí ẹnu fídíò ìjà?
You're going to cut the cake.
Tó ń sneak tó lọ mọ̀, wọ́n máa mọ nǹkan tó wà.
And we are all going to shout happy birthday. So I'm going to start with J E S U S. Jesus. Happy birthday to you, my long life in good health and prosperity. More good things to come into this house in the name of Jesus. Amen.
Augustine, Augustine, Augustine.
Celebrant dance.
Pípò yìí náà ni. Pípò yìí náà ni. Ọjọ́ ló dẹ̀ ti ń dalẹ̀.
A ṣe máa sọ àwọn tó wà.
Mi ò ní respect.
Augustine.
7 years ni bàbá ìgbà lọ́wọ́ mi. It's going to be 59. Tó mi ṣeré o. 59.
Báyọ̀ ó yẹ máa bọ̀, ó báyọ̀ fẹ́ jẹun.
Ẹ jọ̀ọ́, ẹ máa bọ̀ wá. Please. Guys, please come take pictures. Then we can come back to the table.
Jibo. Now please come now, guys. Come, come, come. Ọ̀túnba. Easy. Igwe. Igwe. Jibo.
Èèyàn mélòó lè accommodate mẹ́rin tó máa wà ó?
Easy.
So that wọ́n lè ṣe
Please now, hold on, hold on.
Jẹ́ kán yẹlé, jẹ́ kán yẹlé.
Ọ̀ṣọ́mọ kan náà gbọ́mọ gbìgbéyàwó ẹ̀ lọ ṣẹ̀rí.
All right. Oya, next four, next four people.
Ẹlẹ́yìn ló ń ṣẹ̀gbọ́. Fẹ́rẹ̀ fẹ́rẹ̀.
Oya, ẹ̀yẹ, ẹ̀yẹ, ẹ̀yẹ.
Segiya. Baba Jimmy.
Oya, bóyá pé owó tún kúrò mbẹ̀.
Mọ́ra bàbá yọ̀gàn ló gbọ́mọge lọ.
Oya, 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 sáré yẹlé.
Má gbàgbọ́ orúkọ yẹn.
Okay. Jibo Republican.
Jìbò náà ló sọ jìbò.
Repentant Republican.
Just say Jibo.
Oya, another set, another set.
Ọdẹ sálẹ̀ dáadáa.
Ọ̀túnba.
Tó máa ó jẹ̀bó tó rí nǹkan bọ́ sálẹ̀ oge.
Ọba lọ́la. Ọba lọ́la.
Má gbé lọ́ba lọ́la, because ó máa jọba.
Jìbó lẹ́gẹ́lẹ́gẹ́ kàdí sọ̀rọ̀ ọmọ tó ga jù lọ.
Lọ́ba lọ́la kó jọba.
Ẹjọ́ bá wà kárí ìjọba wà.
Australia.
Ìjọba ní ṣayé kó má débi o.
Èdè bá wá kẹ́lé.
Ó mọ̀ pé ọmọ kò ṣe jẹ́ gbọ̀n.
Báyọ̀ Honorable ẹja spicy gbogbo ẹ̀ spicy ọmọdé yẹra èèyàn ní ó kọjú lọ́dọ̀ mi ẹ̀jú Ajíbọ́lá o àkíyèsí ọmọ tájíbọ́lá bá bá sùn má má padà lọ síbẹ̀ mọ́ o déédéé lẹ́gẹ́lẹ́gẹ́ o.
Lórí o, bẹ́ẹ̀ lórí ìlú Èkó yìí yàtọ̀ ní ìṣọ̀kọ̀.
Ẹ̀wọ̀n Ajíbọ́lá o.
Ẹ ò mo ní kò ṣe rúgbò. Àbí kò ṣe bí apàlọ́.
Ṣe rí i pé ó dà kéèyàn ga jù yàn ẹ máa wọ̀rẹ́ àgbà ó tún ṣe bí ẹni ń kó ìwọ tó ga débi kankan bẹ̀.
One minute.
That just caught my attention. So we are going to give him 1 minute of silence to respect
Okay, oh yeah.
You know, after the pictures, we'll give him 1 minute of silence. Yeah.
Okay, thank you.
Hey, more one.
Ẹ jọ̀ọ́, ẹ lọ dúdú for 1 minute, please. Nǹkan kan ò gbọ́dọ̀ gbára wọn, fóònù kan ò gbọ́dọ̀ ring. Can we go? Oh, yes. Ẹ jọ̀ọ́, àwọn èèyàn sì ń sọ̀rọ̀ ní 1 minute. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Àfẹ́ kí nǹkan kan gbára wọn àtọ̀. Ẹ tó bu oúnjẹ gangan fi ilẹ̀ báyìí.
Silence.
Kọ́lọ́run bá tẹ́ wọn sí afẹ́fẹ́ rere. Kọ́lọ́run mú yẹ̀pẹ̀ búburú kúrò ní ojú wọn. Iwájú náà dojú kọ, kọ́lọ́run jẹ́ kó dáa. Tó lè fi sílẹ̀ náà, kọ́lọ́run jẹ́ kó dáa. Ikú ò mọ ọmọ kò máa gbà ẹni tó bá ti kú lóde bá kò ṣe ń tẹ́lá fi ń yọ ẹ̀dá. A wà láyé là ń sọ pa jẹ́ bákan. Gbogbo nǹkan tá a ní is vanity upon vanity. A bí wa nínú iyẹ̀pẹ̀, wọ́n mú wa jáde nínú iyẹ̀pẹ̀, a jáde láti inú ẹ̀gbin, a tún máa padà sínú ibi tán ti mú wa ní. Àwa gbọ́ngàn fúnra ra wa, ǹjẹ́ a rò lójúmọ́ pé bá a ti ń tún wa ṣe, ẹ̀gbin ni wá? Ìjọ tẹ̀dá bá ti mọ̀ pé ẹ̀gbin lòun, à ń sọ díẹ̀. Tàbájọ́ ń ṣeré tọ́lọ́mọ òṣọmọ. Ohun tó ń jẹ́ òdi ọmọ ẹ̀ kankan tó bá pọ́n sóbìnrin níta ni ó tún ti da rubbish yìí sí mi lára. Níjọ́ tá a bá tún kú náà, wọ́n á tún sọ fún wa pé ẹ gbé disease kẹ́ ẹ lọ sí. Tó bá ń dijọ́ 2, ọmọ tó ti ń sọ pé "Daddy, I love you," á ní ẹ wá gbé trash kúrò níbí kẹ́ ẹ lọ sọ, so that we are waste product. Gbogbo nǹkan tá à ń lé ayé ló mọ̀ ọ́. Wọ́n ní kéèyàn má ṣe rẹ̀ ju bó ti ṣe wà lọ. Amẹ́ríkà ni mo wà àti débì kan, kò sẹ́ni tó ti arrive o. Ìjọ abákútà rí àwọn ọmọ wa tó ń ṣe nǹkan dáadáa. Ìjẹ́ láti wà rà àwọn òbí wa ti arrive.
Ẹni tí ó yìí 70, 80, kó má rò pé òun ti arrive o. Ọlọ́mọ tí ó bá lọ sí ibi tó ti ń gbé àwọn tó ń tọ́jú bàbá sí ìlú yìí, èèyàn máa mọ̀ pé gbogbo aṣọ táwọn kan àti pé akọ̀tí ẹ̀ múra fátẹ́gùn lásán ni. Ẹni tó bá dé funeral center á tún mọ̀ bó ṣe rí o. Èmi ni mo dá, kò sẹ́ni tó dáa tó mi. 6 feet. Ẹni mọ́tò pa, àtẹni jábọ́ plane, àtẹni ṣe nǹkan kan, ikú ló pa wọn o. But gbogbo wa àní gbọ́jọ́ lọ́jọ́ lọ. Fún ìdí èyí, ẹni tó lọ ẹ náà kò wọ́n náà pé kán lọ, ṣùgbọ́n ti fi kú ṣàgbà wa. Àdẹ nítorí ẹ náà ká máa ronú, ká tún ronú, ṣùgbọ́n nípa ìdí ilé, Ọlọ́run tí àwọn sáfẹ́fẹ́ rẹ̀.
Thank you. Ẹjọ́ èmi náà ní one or two things lọ́fẹ́ sọ. Ẹni tí ò bá rẹ̀ rí kó má sọ pé òun mọ̀ Ọlọ́run.
Àwọn tí ò fẹ́ èèyàn kọjá lọ.
Ẹni tí ò bá rẹ̀ rí kó má sọ pé òun mọ̀ Ọlọ́run. Tó bá dẹ̀ mọ̀ Ọlọ́run, kó yẹ kó ṣàlàyé. But here is something, because àwọn opportunity tá a máa ní báyìí láti bára wa sọ̀rọ̀. Please, I'm imploring all my brothers, sisters, friends here, ẹ jẹ́ á tọ́jú ara wa. Ẹ̀mí tó bá wà láyé nìkan ló ń plan. Ọjọ́ tó bá ti kúrò, you are hopeless. Ẹ̀mí tó bá so first rule in living a life is take care of yourself. Téèyàn bá wà láyé tí ò sí láàyè, Yorùbá ní méjèèjì ó yàtọ̀ sí, it can be alive and not be living. Téèyàn bá wà láyé tó wà láàyè, olórin olóran tí kò fẹ́ wọṣọ. Àwọn kan bá ṣe ń sọ̀rọ̀ lálẹ́, wọ́n wà lọ́sibítù, wọ́n wà láyé but wọ́n sí láàyè. Ká tó wá wà láàyè ara wa.
Wá wà láàyè tó tún dáa.
Ẹ jọ, ẹ jẹ́ á tọ́jú ara wa. What we eat, what we drink and what we do.
Let me talk.
All right, ladies and gentlemen.
Let me talk.
Ẹ jẹ́ àjò. Ẹ̀yin tẹ́ ti ká change mi sọ́wọ́, ẹ̀yin ní kẹ́kọ̀ọ́ náà.
Àti sọ sí kó kọjá àwọn kókó fàájì báyìí. Happy birthday to you. Congratulations. Happy birthday to you. Congratulations. Many happy returns of the day. I wish you long life and prosperity. Ìgbésí ayé adùn àtúndára sí. Torí ọmọ lọ́jọ́, ọmọ lọ́jọ́ bí. Àṣẹ ṣàmọ́dún mò ń kí ẹ dọ́bàṣẹ́ o. Congratulations ẹ bẹ̀rẹ̀ ló ṣe Adéjọkẹ́. Ọ̀làgùsì máa wọlé mọ́ra bá ó láyé mi máa wọlé mọ́ra bá yẹmi yẹmi. Ó ṣe wà náà. Ẹni ń pọ́n ní ìlú ìlà máa pọ́nlé. Ọmọlọ́lá yẹmi mi ìṣòro ti yẹmi. Ìjọbíjọmọ lọ́jọ́ bí o. Akílẹ̀ ní mọ́ sọ̀rọ̀ àkókò láéláé. Mọ́ mo lè sọ bá dùn ní ilẹ̀ lámàmú. Ọmọ lọ́jọ́ bí wò ó máa pè é lọ́jọ́. Alájọ kẹ́kọ̀ọ́ kí ẹ̀ pàtàkì o. Àwọn ọ̀la ló ṣe ìṣàwọn.
Oya, Augustine, Augustine, Augustine.
Ṣé ti gbọ́? Àmàlà bẹ̀ bó ṣe fẹ́. Ọlọ́run bá o, ẹ ṣé o, bàbá. Ọlọ́run bá o, ẹ ṣé o, bàbá. Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà. Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà, nítorí Adéjọkẹ́. Ayé ò bá mọ́, ó fọ̀run ṣe ibùgbé. Ọ̀run ò bá Ọlọ́run tó yẹ, ó fàyè tó dá yẹn ṣàpótí ìtìsẹ̀ láyé rẹ̀. Ọlọ́run tó tóbi. Adéjọkẹ́, Ọlọ́run bàbá àgbà. Ó ti tóbi tó Olúwa, Ọlọ́run gbogbo àgbáláyé. Ó ti tóbi tó Olúwa, Ọlọ́run gbogbo àṣẹ ayé. Ayé kò gbà yí, ọ̀run kò gbà yí, Olúwa, bẹ́ẹ̀ ti tóbi tó. Ìwọ náà rèé Olúwa, Olúwa náà rèé Olúwa, ìwọ náà rèé Olúwa ọlọ́tọ̀, ìwọ náà rèé Olúwa.
Àwa dúpẹ́ oore àtọdúnmọ́dún. Àwa dúpẹ́ oore àtoṣùmọ́ṣù. Ọlọ́tọ̀ kò tún dúpẹ́ oore ìgbà gbogbo. Àdúrà rẹ̀ Olúwa. Adéjọkẹ́ sọ bẹ́ẹ̀. Ó ṣe tuntun láyé rẹ̀ kò dáwọ́ dúró. Àánú ni wọ́n rí ìgbà. Ó ṣe tuntun láyé rẹ̀ kò dáwọ́ dúró. Ara yóò ẹ wá bá rẹ̀ wá. Ọmọ Adéjọkẹ́ ọlọ́jọ́ mi. Ṣé ní ṣe ní òṣèlú kan? Ìbò ní ilé ṣe ní kí n bá débẹ̀. Ọmọ tèkó fẹ́ ní àyè ọba ṣe ní ọmọ báwo ṣe ní kò ṣe ní tiwa. Ṣé ní ló sọ bẹ́ẹ̀ wípé. Agbára lè borí à. Àwa la lè borí à. Ẹ̀yin lè bọ́ lè bọ́ lè bọ́. Ẹ̀yin lè bọ́ lè bọ́ lè bọ́ lè bọ́. Ṣé ní o? Ẹ̀yin lè borí à. Òrò ọmọ tó yọ garawa tẹ̀sán ní yóò lọ. Òrò ọmọ tó yọ mìíràn èrò ní yóò lọ lẹ́kọ̀ọ́. Èmi lẹ́rù ṣé èmi lọ́rù. Sọ̀bí tó yọ bẹ̀rù lórí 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 lọ́nà bó àgbàwọ̀. Ọmọ òye wọn ọ̀gá lọ́wọ́lọ́wọ́. Bẹ́ẹ̀ni Túndé tún náà yẹ ọmọ àgbà o. Ànábì Sàyí mọ́ kí ẹ tó. Túndé Túndé mọ́ kí ẹ ọmọ àgbà. Wọ́n lọ́wọ́ Adéjọkẹ́. Adéjọkẹ́ ò ní oṣù yóò. Bóyá ìwọ lọ pẹ́ yẹ, ìwọ lọ pẹ́ yẹ, ìwọ lọ pẹ́ yẹ, ìwọ ni èrè pápọ́ nàbò ọmọ sẹ́rẹ̀ pẹ́pẹ́ ìwọ ni. Adéjọkẹ́ tún ní kí n gbóhùn sókè wípé òṣètò ló ń túra ní àti ní ẹgbẹ́dùn. Ó ti gbẹ́gbẹ́ sórí kò tó túra ní sórí kò tó túra ní àti ní. Túndé Túndé ọ̀rẹ́ àgbà Túndé Túndé. Aláàánú mi ọ̀rẹ́ àgbà o. Ojú rẹ̀ ò ní rí mi láyé Túndé Túndé ire lójú owó rí. Ìjẹ̀bú kì í jẹ́ ọmọ sákẹ́bà àlùrà àkókò ìgbà ọmọ tó Túndé Túndé. Màá bá dé lùbà rẹ̀ o. Níjẹ̀bú nílé ẹ̀ Ìjẹ̀bú òde. Bàbá tọ́jú Kásímà, àádé olókun tọ́jú Kúnlé, Olúwayé ọmọ Kásímà dáhàrẹ̀ tó ìyàwó Captain Kenny. Látàyé aládùn mọ́lẹ̀ mi kó wọ́n fi bá mi yóò mọ́ tí ká àpẹẹrẹ tó tó lé. Ọ̀rẹ́ àgbà, òní ṣubú dànù sọ̀rọ̀ ṣe tó lé. Bàbá Túndé ọ̀rẹ́ àgbà oṣù. Mo wà ní lédè báyọ̀ ọmọ tó lè wọ ọ̀gá tó wà ó. Alájọ fẹ́ sọ fún ọ pé látọjọ́ tí wọ́n ti rìn. Ìwọ irú Ọlọ́run yìí. Látọjọ́ tí wọ́n ti rìn. Túndé o, bàbá ìwọ irú Ọlọ́run yìí. Ó ní ẹ wá wo t'Olúwa ṣe fún mi. Ẹ wá wo t'Olúwa ṣe fún mi. Ẹ wá wo t'Olúwa ṣe láyé òrèrè. Ẹ wá wo t'Olúwa ṣe fún mi. Kíkọ́ èyí ló mú mi dúpẹ́ o. Èyí ló mú mi dúpẹ́ o. Jọkẹ́ o. Èyí ló mú mi dúpẹ́ o. Kájọ yìí Olúwa lógo. Kájọ yìí Olúwa. Àti bàbá rẹ̀ lógo. Kájọ yìí Olúwa. Omi tó bá mo bá sọ̀ dá. Ọlọ́run ọba tó ń sọ dá. Kájọ yìí Olúwa. Oní tó bá máa ti kú ọ̀rẹ́. Ó tún nílé òde wọ̀ ọ̀gá òde fi sáré ṣe. Pẹ̀lú ọ̀gá. Ọba wa àwọn ṣákì látúndé o. Kápẹ́ lọ́wọ́ tó ní àwọn olówó dáná. Olóko fáyà ló náwó lọ. Ọmọ tó yẹ wọ́n dá. Àmàṣe yóò dé owó tó ti dé. Àmọ́lájúwọ̀n Adébáyọ̀ ọmọ ṣòwò ṣòwò ṣe mú mi kú ni. Ogun tí ó bá yẹ ìwé rẹ̀ lóko. Ọmọ màmá tí ò sí láyé mọ́ ọkọ lọ́wọ́ sàrà màmá ẹ̀. Adébáyọ̀ òye wọ̀ ọ̀gá ló. Lónìí wọ́n ta ló pè Sọ fún ọ pé kòrò báyìí dé, kòrò báyìí dé, ọ̀gá o, kó bá wọ̀ sábò. Àti ìwọ́n lọ́ba lọ, àìkú lọ́ba wọ́n darí lé ọ̀rọ̀ jẹ́ kan. Àti ìwọ́n lọ́ba lọ, àìkú lọ́ba lọ. Wọ́n darí lé ọ̀rọ̀ jẹ́ kan. Ọ̀rọ̀ gbére lọ́wọ́ ibi ọjà dé mọ́lẹ̀ bí o ṣebí wọn lọ́mọ rẹ̀ gbàrà gbèdé. Báyọ̀ alẹ́nu lọ́rọ̀ ní ọ̀rẹ́ kòyó ìfẹ́gbàlẹ̀ òbèdè àjíyá náà bò ó kí á gbó kí á gbó. Ibẹ̀ nílé bàbá ẹ̀ bàbá ẹ̀ délédélé. Wọ́n tọ́jú wọn wọ́n pẹ̀lú ọkọ̀ sákì ọkọ̀ tọ́lá òun tó yìí èyí ni wọ́n bá fẹ́. Bàbá ológun gbogbo jagun wọn ló pátápátá ẹkú palẹ̀ mọ́. Màá pàṣípò ìtúkọ̀rẹ́ Adéjọkẹ́ ọlọ́jọ́ bí bàbá gbọ́. Kúgbẹ́ ẹ̀dùn Olúwa ṣe lóore òkú lọ́wọ́. Ó ṣe mí o, ó ṣe mí o, mo dúpẹ́ lọ́wọ́ Jésù Olùgbàlà. Aleluya ó wá ń dúpẹ́. Ènìyàn ló bá lé àjàkẹ́ ẹ̀kọ́ tó jáde láyé. Mo dúpẹ́ lọ́wọ́ Jésù Olùgbàlà. Olùgbàlà Olúwa kú iṣẹ́ òwe. Àná olóko dáná tó wà lọ́kọ́ olóko dáná tó wà lọ́kọ́ olóko dáná tó wà lọ́kọ́ lọ́wọ́ olóko dáná. Àwọn ọdẹ bọ́lá mọ́ mi o, mo ṣe ní abájọ mi náà mo bá ṣe lè wà tó lẹ́kọ́lá kẹ́ ẹ̀ tó máa ẹ̀ dúró ní. Ọlọ́jọ́ mi máa wọlé fún ìdílé. Ó yá kò fẹ́ sọ fún ọ pé ó sí ìwà kẹtí mú àyà ló bá ti dàgbà ó ṣe kẹ́. Láti ìgbà kan bí títí dá jọ̀kẹ́ ní jọ̀kẹ́. Olúwa rẹ̀ kò yí padà. Ìdíkù àkúsí. No, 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 no. Olúwa rẹ̀ kò yí padà. Ó ní máa jọba lọ, Olúwa. Ṣáà jọba lọ, Olúwa. Ó ní máa jọba lọ, Olúwa. Máa jọba lọ, Olúwa. Ọba táwọn yẹn lọ lórí. Alágbára lè ṣẹ́gun ní. Ìjọba rẹ̀ dùn mọ́ mi yéyéyé. Máa jọba lọ, Olúwa. Máa gbọ́jọ náà sọ fún wọn wípé náà ó ṣe é láàánú. Ìwà kọ́lọ́gbọ̀ bàbá ọba tó ṣe é láàánú. Ìwà polongo bàbá wípé tiẹ̀ jọkẹ́ ó ṣe é láàánú. Ìwà polongo bàbá Adéjọkẹ́ Ọlọ́run ṣe é láàánú. Ṣó ti mọ̀? Ìwà polongo bàbá ó ti ṣe é láàánú. Ìwà polongo bàbá ó yá ìṣó àjà Ọlọ́run ìwà náà wà tó. Ó ṣe é láàánú. Ìwà polongo bàbá o ọba tó ṣe é láàánú wà polongo rẹ̀. Ó ṣe é láàánú. Ìwà polongo bàbá o ó sún òjò fún ọba tó ṣe é láàánú. Ìwà polongo bàbá. Oyi bíbí bíbí kan ẹ o. Oyi bíbí bíbí kan ẹ o. Oyi bíbí bíbí kan ẹ o. Adéjọkẹ́ o. Àánú Olúwa yìí kan ẹ o. Ó ti yí. Oyi bíbí bíbí kan ẹ o. Oyi bíbí bíbí kan ẹ o. Oyi bíbí bíbí kan ẹ o. Jọkẹ́ sọ bẹ́ẹ̀. Àánú Olúwa yìí kan ẹ o. Ọmọ láti sí omi wá o. Jọkẹ́ láti sí omi wá o. Ó ní láti sí omi lèmi tí kéwèé lọ. Olúwa yẹ ó sọ̀rọ̀ ọba ìdílé Jọkẹ́ sọ̀rọ̀ rẹ̀. Ó ní nídìílé ìyá ṣe é lórí ọmọ. Ó ní nídìílé bàbá ó ti dára olú ọmọ. Àti pé láwùjọ rẹ̀ bàbá fún ẹ lọ́rọ̀ sọ. Adéjọkẹ́ pàkùrùmọ̀ ló jíjó Jésù. Ọlọ́ládé mo bá dùn mẹ́jọ kẹ́mi. Ẹ̀mí apẹ́ ìdí inú bàbá rẹ̀ jọ̀wọ́ kó lè gbádùn ní èèyàn pàtàkì. Ọmọ ọlọ́lá mo gbé ẹjọ́ bàpẹ̀lẹ́ máa dé rẹ̀ gbádùn rẹ̀. Ọmọ Rè o, bàbá ilé ẹgbàdo. Ṣébí wọn lọ mọ ògbógbó máa kú lòdò òkú sílé tó dá wọn. Bàbá ilé mi ṣàwọn. Èmi mo mọ́ rí jẹ̀ lóbẹ̀. Ó yà lórí pé bàbá rẹ̀ ní ẹni máa fẹ́ gbàdo bá tiẹ̀ lọ. Ẹgbàdo lórí apẹ́kẹ́ wípé ẹni Olúwa ṣe lóore òun ló ó ṣe bí ó, ó ṣe bí ó. Mo dúpẹ́ lọ Jésù Olúwa. Hallelujah, mo wá dúpẹ́. Ènìyàn lọ́wọ́ kọ́lé alájà mẹ́gbà tó jáde láyé. Mo dúpẹ́ lọ Jésù Olúwa. Alájọ, alájọ ẹ̀. Ó ṣe pé jọ kẹ́mọ́ ṣe adé orí ọ̀kì. Ó ti dẹ̀yà, ó ti dẹ̀yà, ó ti dẹ̀yà kìíní Júdà adé orí. Ẹ̀wọ̀n ojú ẹ̀ ló sọ̀rọ̀. Tó bá jẹ́ ìlú mi ló fẹ́, ó lè fá ìtó ìwò rẹ̀ gbà tó fẹ́ tójú ẹ̀ ní adé orí ọ̀. Adé orí ọ̀kì. Pẹ̀lẹ́ ọmọ ọlọ́tọ̀ yóò so, ẹ bá ń tọ́jú ẹ̀, èyí láàárọ̀ ìlú òkú ẹ̀dẹ́. Máa bá gẹ́gẹ́ bí mo ṣe ń kọ́ yìí. Àbíjọ kẹ́kọ̀ọ́ màmá mi ẹ̀gbọ́n olórí ẹbí tún náwó. Ó dá kẹ́kọ̀ọ́ fẹ́ máa búrò yẹn. Ó dá mi lójú pàbúrò yẹn gan, ó ní tẹríba ni. Ó dá mi lójú pàbúrò yẹn gan, ó gbọ́dọ̀ sí ẹ̀gbọ́n ẹ̀ lẹ́nu mi. Kí ló dé ẹ̀gbọ́n mi ò fẹ́ràn mi? Ẹ̀gbọ́n kí ló dé ẹ̀gbọ́n mi ò fẹ́ràn mi? Tẹ́gbọ́n bábúrò bá fẹ́ràn ẹ̀gbọ́n rẹ̀ ni o, ẹ̀gbọ́n lè kọ́lé látòun ò kọ́ pàbúrò. Adékọ́sá ti ní ìfọ̀kànbalẹ̀. Ìyẹn ni mo fi sábà fún gbogbo ọmọ màmá mi o. Ìfẹ́ tó bẹ̀ láàrin wa kó má ṣe lọ láàrin gbogbo ọmọ. Ẹ̀mí sọ́kẹ́ wò ó máa pè é ṣe. Ó yá sọ fún ọ náà. Àyà mi ò já láti ìdílé tí epo ń bẹ wá. Adékànbí ọmọ ọlọ́tọ̀ mi o. Jọkẹ́jọkẹ́ ẹ máa wà àdúrà yẹn o. Ó sanwó ẹ̀gbọ́n ẹ̀. Ó ní ẹ̀gbọ́n mi máa yọ̀ kú. Àti mi máa yọ̀ kú. Ẹjọ́ pé ẹyẹ ṣe olóòtú tó ó ṣe lórí àdúrà ló máa ń náwó sí. Aṣọ pé ọ̀tá mi máa yọ̀ mí. Ọ̀tá mi máa yọ̀ mí. Mi ò ní ṣubú lójú Olúwa. Ó yá Alájọkẹ́ sọ fún wọn wípé gbogbo aláyọ̀ nìkan ẹ̀mú kọ́kọ́rọ́ o, ẹ ti ilẹ̀kùn tètè sọ́mọ́ lọ. Ẹ̀mẹ́gbẹ́ yìí kẹ́ òkò jẹ́ o. Ẹ̀rọ kálukú ló ní tiẹ̀. Ibi tó wá bí òkú èèyàn ò ní tẹ̀lé bí. Láyé bí sórí gbogbo apáta ní lọ́nà. Báwo náà ẹni tí lọ́mọ bá ní wàrà ó ilẹ̀ òun kọ́ ní. Jọkẹ́ ló sọ bẹ́ẹ̀. Onídùúró mi ṣe é. Aláàánú mi ṣe é. Tó bá jẹ́ ènìyàn nígbà wọn wá ti bọ̀dọ̀. Tó bá jẹ́ bí kan nígbà wọn wá ti rọ́bẹ̀. Tó bá jẹ́ lábàárín ni a ti máa sọ̀rọ̀. Ọlọ́run onídùúró mi ẹ̀ ṣe é. Adéjọba, àràsọ nígbà ṣe ènìyàn lọ ṣe bọ́bà tó so ti ẹ̀kọ́. Ọlọ́run ẹ̀ ò so. Àràsọ nígbà ṣe ènìyàn ṣe bọ́bà tó so ní. Ọlọ́run tí ò so ó wọ́n pàṣẹ. Jọkẹ́, ìwọ ò ṣe tán kú, ìwọ ò ṣe tán kú, ọmọ rẹ ò ṣe tán kú, ọkọ rẹ ò ṣe tán kú. Báyìí tó lò kúrò ẹ̀kọ́, wọ́n sá máa nìṣó lọ́rùn. Ìwọ ò ṣe tán kú, ò ṣe tán kú, ọmọ rẹ ò ṣe tán kú. Báyìí tó lò kúrò ẹ̀, wọ́n sá máa nìṣó lọ́rùn. Ó yá Jọkẹ́ sọ fún wọn wípé wọ́n ṣàgolo dá Àbújá, wọ́n ṣàgolo dé Ọ̀tà, ẹni ló kúrò rẹ̀. Wọ́n ṣàgolo dá Àbújá láti Amẹ́ríkà. Wọ́n ṣàgolo dá Àbújá, wọ́n tún bá fi sọ̀rọ̀ ṣá. Wọ́n ṣàgolo dá Àbújá o. Ẹni ló kúrò rẹ̀. Wọ́n ṣàgolo dá Àbújá. Ó yá Jọkẹ́, ó dúpẹ́ bàbá, ó dúpẹ́ ọmọ, ó dúpẹ́ Ọlọ́run mẹ́ta lọ́kan. Àwa dúpẹ́ bàbá fún wọn, àwa dúpẹ́ ọmọ fún wọn, àwa dúpẹ́ Ọlọ́run mẹ́ta lọ́kan. Pòfẹ́sọ̀ inú wa, prọ́fù inú wa, ké. Máa kọ́ gẹ́gẹ́ bí mo ṣe kọrin. Àìmọ̀lú ẹlẹ́nu mi, Débọ́lá àti Ọ̀yọ́ mọ́ láàfin sọ́yọ́ ní àbí Ìbàdàn. Ìbàdàn ní lọ́dún yọ̀ ẹ́ agbára níwájú ológun. Ìlú Òjò, ìlú Àjàyí, ìlú Ìkúnlé, ìlú olódodo kẹrìnkẹrìn olódodo. Ìbàdàn ooo Ìbàdàn, ọmọ ọlọ́lá ni wọ́n. Ọmọ ọlọ́lá ni wọ́n. Ọmọ ọkùnrin àtọmọbìnrin ló dára ọmọ Akínyẹmí àwọn sì mọ́ Ìbàdàn. Ilé ìyọ̀lẹ̀ ẹkú balẹ̀ mọ́lá o. Akínyẹmí ẹkú kúkú balẹ̀ mọ́lá o. Tó bá tún ní 2016, ìpàdé tún ti ní ìjẹsìn lọ́jọ́ Túndé. Ní mo fi dúpẹ́ pọ̀ lọ́wọ́ kò tẹ́lẹ̀. Ó yá àyàfẹ́ ìjọ yìí náà ni ó. Ìyàwó Abẹ́òkúta kò fọ́ra wọn, ìwọ sábà ṣe ijó yẹn náà ní ayọ̀. Alájọ kí lè yìí tún wí. Ó tọ́ sí wa lọ́rùn. Pọ́pátì ẹ̀bá kan ṣàyẹ̀wò dúkìá wa ni. Dúkìá ìbálòjẹ́ kò lè lọ ní ilé ẹ̀gbá láyé. Gbogbo ojú tó ń ná, gbogbo bó ṣe ń tọ́jú tó ń tọ́wọ́ ẹ̀gbá ló máa ń wá ẹgbó. Ọlá alámilẹ́kọ̀ọ́ ló sọ̀rọ̀ kí bóyá sọ fún wípé kò yọdún sí ẹ. Ọmọdé kan yọdún sí wa. Ọkùnrin kan yọdún sí wa. Aya lẹ́kan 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 lòkóso. Gbogbo ẹni tó bá ti yọdún sí ẹ. Ó sọ̀dù. Lẹ́kan ṣó báyìí. Ìjọ tí mo kọ́kọ́ níyàwó lẹ́kan ni mo ní sọ́run tó ń tọ́jú sí lèrè. Ọlámi lẹ́kan ní ọkọ̀ alájọ ọkọ̀ Adéjọkẹ́ mi yóò wọ̀ ọmọ níjọba bẹ́ẹ̀ náà kò ṣe Adéjọkẹ́. Adéjọkẹ́ mo kí ẹ kú oríire. Adéjọkẹ́ ní sábà. Pẹ̀lú tí mo sọ pé ó ti bá ní ọba jẹ́, ó mú ní ọba, ọba ní ọba jẹ́, ó bá tọ́jú ẹ̀ sílé, òun jáde. Ṣùgbọ́n mo dúpẹ́ fọlọ́run pẹ̀lú Adéjọkẹ́, àdúrà mi ló gbà Adéjọkẹ́. Ó yá Ayáké, súnmọ́ mi ní òsì bí. Ayàtìbàdàn ní orí ọ̀rẹ́ o. Ayáké náà ni. Ọláyìnì káàdì ìsòrì tí lójú lọ lójú lọ. Ayáké bàbá mọ́ kí ẹ̀ èèyàn pàtàkì. Ayáké kò bá tó ronú wá, kò bá tó ronú wá. Bẹ́ẹ̀ tó lọ fún ẹ̀ bẹ́ẹ̀ dà. Òun kò bá tó ronú wá, kò bá tó ronú wá. Bàbá bẹ́ẹ̀ dà rẹ̀, bàbá bẹ́ẹ̀ dà rẹ̀ ṣe kéèké. Wọ́n bá rojọ́ rẹ̀ fẹ́ ní tí kò fẹ́ràn ẹ̀. Kò bá tó ronú wáyé o, kò bá tó ronú wáyé. Ipò kọ̀nà ló ń lọ́wọ́ ọkọ̀ pé tí èdè ìgbà lọ́wọ́. Ayáké báwo ni wọ́n rà bá òbí tó tó kúrò nígbà sọ òṣìṣẹ́ ètò tó bá bẹ̀rẹ̀ láàárín aṣọ ọmọ àkọsí o. Òun yá tí bá ti lóye wọ̀dà. Máa gbọ́dọ̀ yẹmí yẹmí ọmọ yọmọ láàbí o. Òjò máa ṣẹlẹ̀ ọmọ ọ̀gá. Apákan Ìbàdàn nílé olúwo. Ìbàdàn òkè. Ọmọ ọlọ́lá ni wọ́n. Ìbàdàn ọmọ ọlọ́lá ni wọ́n. Ọmọ ọkùnrin àtọmọkùnrin tó yóò dára. Àti dúpẹ́ fọlọ́run kò tẹ́lẹ̀ ojú lárí mi sẹ̀lẹ̀ àmájó níbẹ̀ o. Ọlátọ̀sá ìdí ló náwó lọ́wọ́. Ọlátọ̀sá ìdí ló náwó lọ́wọ́. Mo kí ẹ àdùn ní adé tó jẹ́ sẹ́lẹ̀ àtúndì ìdíyà. Adémọ́lá kú kálẹ̀ Adémọ́lá àìmọ̀lú Démọ́lá Démọ́ lódùn mi ò ṣe jẹ̀bù ní àbíbádọ́. Abẹ́gbà. Odó nílé ọmọ rẹ̀ kí mo gun ayáké máa wọlé mọ́ra àbá ọ̀ṣọ́ mo dúpẹ́. Adémọ́lá odó nílé ẹ̀ kí mo gun o. Èso lùyà nínú ọmọ bàbá rẹ̀ o. Ni mo ti dúpẹ́ fún aláwòrán tó bá ẹ ṣe. Ọlọ́run sálẹ̀ lẹ́sọ̀ pẹ̀lẹ́ ṣe. Ẹdúnjọ bí èjì rí ọmọ méjì yóò ṣe wọ́n. Mọ́dà fàárù òun náà wọ́n sí gbogbo bá tí mọ̀ lọ́wọ́ wọn ló dẹ̀ wá ó ṣe mo dúpẹ́ dúpẹ́. Ọlágúsì mú kí ẹ dábàá èèyàn pàtàkì o.
Ó ṣe Yẹmí, Yẹmí mi súnmọ́ mi, Yẹmí. Yẹmí súnmọ́ mi níbí. Ibo ló fọlá gúúsù sí? Ó ṣe ọlá gúúsù yìí, mo kí ẹ dọ́ ọba. Afọlábí gàràtọ̀ yọ ọmọláfọ́ gàràtọ̀. Adùnní Adémi sẹ̀rí àmàjọ. Mọ̀ gbọ́ mi ọlá gúúsù yìí tiwa. Ọmọ ọlọ́tọ̀ ṣèdánná. Àfọlábí, mo recognize present yẹ. Máa bá mi tọ́jú ọmọ bákà Yẹmí, Yẹmí súnmọ́ bí. Yẹmí súnmọ́ bí nínú òṣù. Àfọ̀gá ara tó òun kọ́ Fọlábí. Fọlábí ni ó máa pè é lọ́jọ́ kan. Ibo nílùú ẹ̀? Sọ́mọ Èkó fẹ́ nílà ní Fọlábí. Ọmọ Tọ̀sún ṣé Jẹ̀ṣà ní ìyá àbóṣogbo. Fọlábí mo kí ẹgbẹ́ ọ̀rọ̀ Fọlábí. Àfọlábí ní ìwọ̀n pè mí gbàrà sọ mi Fọláfọlá. Àfọlábí máa jọ ní ìṣó. Òun náà wọ ọ̀rọ̀ sí ọmọ bala Fọlábí ò kárẹ̀ mo ti bá ọmọ ẹ̀ tó Fọlábí. Fọlábí ò ṣe, Fọlábí ò ṣe. Adébọ̀wálé máa ṣe wọn nù. Èèyàn láre ká fàáìtà ó máa ṣe wọn nù. Èèyàn ay ó máa ṣe wọn nù. Ọkọ tèmi tọ́pẹ́ ó máa ṣe wọn nù. Èèyàn tí wàá yìí ó máa ṣe wọn nù. Èèyàn crown fighter ó máa ṣe wọn nù. Gbogbo ẹni pọ́nilé ló pọ́nilé ẹ máa ṣe wọn nù. Àtúmọ̀tẹ́sí bọ́dọ̀ làbótúndọ̀jọ́ Tuesday New Jersey ṣálàrún arè ẹ máa ṣe wọn nù. Ọlọ́run ló jẹ́ kó máa rí bẹ́ẹ̀. Èmi kọ́kùnrin ọ̀rọ̀ sí mi ò bí ròdù bá fẹ́ dé táṣẹ́rẹ́. Ọlọ́run á sọ pé òun náà dé. Èmi tọ́kú tọ́lọ́run òkú kúkú. Ẹni àdìtẹ́ tọ́lọ́run ọba òkú dìtẹ́. Èrè sí fíkà kan yẹn. Ẹ máa ṣe wọn àánú. Adébọ̀wálé Àjàyí alátìlẹ́yìn mi Fọlábí súnmọ́ mi nítòsí ẹ máa ṣe wọn àánú. Ilé lẹ́kan lẹ́gbàá ni mo wà ọkọ̀ Adéjọkẹ́ súnmọ́ bí ẹ máa ṣe wọn àánú. Ìjókòó àgbà lábẹ́rẹ́ yìí ṣe ẹ máa ṣe wọn àánú. Àmísì ìgbòdo ẹ máa ṣe wọn èèyàn wa. Kí ni mo ṣe fún ìsì tó gbowó mi náà tó wá sọ pé kí wá gbà lórí sẹ́ẹ̀lì ẹ máa ṣe wọn àánú. Ọmọ tèkó pàtàkì tí mo kí ẹ̀kọ́ náwó owó yọ ẹ máa ṣe wọn àánú. Ẹni abáṣe lóore tí ò bá dúpẹ́ bí ọlọ́ṣà bẹ̀rù ẹni lọ ni ẹ máa ṣe wọn àánú. Iṣẹ́ mi ni mo gbájúmọ́ ọ́fíìnì tìrì lára aṣọ lọ́wọ́ ẹ̀ kẹ́sẹ̀ ìyàwó kẹ́tù ẹ máa ṣe wọn àná. Ọlọ́run ló jẹ́ kórí bẹ́ẹ̀ ẹ máa ṣe wọn àná. Máa gbọ́ mi Fọlábí súnmọ́ bí àgbọ̀dọ̀ jọmọ́ ló kéèké ìyàwó bẹ́ẹ̀ súnmọ́ bí ẹ máa ṣe wọn àná. Ẹni pọ́n nílé la máa pọ́nlé, ẹni yẹ́ni sí la máa yẹ́ sí ẹ ò ẹ máa ṣe wọn àná. Ẹni pọ́n nílé la máa pọ́nlé, ẹni yẹ́ni sí la máa yẹ́ sí ẹ máa ṣe wọn àná. Òrẹ́ ní bá pọ́n nílé la máa pọ́nlé ẹ máa ṣe wọn àná. Adémọ́lá dèmọ́ ẹgbẹ́dẹ́ mọ́ra dèmọ́ wọ́ gbẹ́dẹ́ mọ́ mi yàrá mọ́. Dèmọ́ ní wọ́ gbẹ́dẹ́ mọ́ mi yàtọ̀ sẹ́.
Ó ní mẹ́lẹ́mẹ́lẹ́, ó ní mẹ́lẹ́mẹ́lẹ́, ó ní mẹ́lẹ́mẹ́lẹ́. Ó ní ṣàdúrà kan lérè kò tó bá ìgbà ó ti yálé méjì papọ̀, ìṣòro. Ó yá sọ fún ọ náà, ìwọ dẹ́ ti rí, èmi ò dẹ̀ rí. Ah, ìwọ dẹ́ ti rí, èmi kò dẹ̀kẹ̀ rí. Mo ní kí lórí náà, tẹ́mi kò rí náà. Mo ti rá mi tó dẹrù tó rí, tó dẹrù sẹ́yìn, èmi mo gbóhùn sókè kíá. Èmi dẹ́ ti rí, èmi ò dẹ̀ rí. Mo ní pé kí lórí náà, tóbi kò rí náà. Èmi ti rá mi tó dẹrù tó rí, tó dẹrù sẹ́yìn, tí kẹ̀kẹ́ ń gún kẹ̀kẹ́, kẹ̀kẹ́ ń gún kẹ̀kẹ́. Ó ní sẹ́ra kẹjú sẹ́ra fi kẹ̀, sẹ́ra fi ṣàgbèrè náà. Lẹ́kọ̀ọ́ sẹ́ra fi ṣàgbèrè náà. Ìbàlẹ̀ ọjọ́ yẹn, ajá ló gbé o sẹ́ra. Máa gbọ́ Démọ́lá sanwó Èkó, Démọ́lá sanwó Èkó. Kúnlé Démọ́lá sọ fún pé, sọ fún pé, òṣì ẹlẹ́tẹ̀ bí dùn pàdé ajá ló gbé o sẹ́ra. Awarawa ti rí ẹlẹ́gbẹ̀mọ́ ní, ara wa ti ríra wa, ó ní ní ti rọ́mọ ẹ̀kọ́ ayáké. Awarawa ti ríra wa, eré ayé òwe. Ayáké ló náwó mi lọ́wọ́. Ó ní kó kiri kó. Ayé yìí lọ, ayé yìí lọ, Démọ́lá. Ayé yìí lọ, Démọ́lá. Òwúrọ̀ làwà. Òrùka kan bá yìí lọ, àṣeyàn bí ẹrú. Tígbà kan bá yìí lọ, a tún ṣèyàn bí ọlọ́lá. Ògìrì kó. Ayé yìí lọ, ayé yìí lọ, bàbí mi gan òwúrọ̀ làwà. Ọlámilékan orí mi máa jẹ́ kó tẹ́. Mò ń bẹ̀rẹ̀. Orí mi máa jẹ́ kó ṣá. Ẹ̀dá mi máa jẹ́ kó rà mọ́ gbà. Orí mi máa jẹ́ kó tẹ́. Ọlámilékan orí mi máa jẹ́ kó ṣá máyé málámálá. Ẹ̀dá mi máa jẹ́ kó tẹ́ lójú aráyé fẹ́. Lẹ́kọ̀ọ́ eré kí lọ́mọ ẹ̀dá ń sáná. Orí afẹ́ lómi lówó. Ó lè sówó tó ní dábàá mọ̀ yẹn fún. Ṣé mọ̀ orí afẹ́ lómi lọ́mọ? Ó lè sọmọ tó bí dábàá mọ̀ yẹn fún. Ẹ̀gbọ́n orí afẹ́ lómi lọ́kọ. Ó lè sọkọ tó ní yẹn dábàá mọ̀ yẹn fún. Orí afẹ́ lómi láyà. Ó lè sọ̀yàwó tó ní yẹn dábàá mọ̀ yẹn fún. Àwọn ọlọ́wọ́ bá lè ní fẹ́ lórí ẹ̀bùn tọ́pọ̀ lọ́hùn fèsì. Mo sẹ́rí bá fọ́mọdé pẹ̀lú àgbà. Kọ́nà máa sọ tí mo ní dábàá mọ̀ fèmí. Ó yá lẹ́kàn sọ fún wọn báyìí. Orin tuntun tí mo fi dá wa lábòsí ẹ̀dá lóhùn. Gbogbo ẹni fẹ́ bí mo tó fẹ́ jèrè ọmọ. Àníyàn ìsọmọlàkejì ẹ̀dá fún ẹjọ́ mọ́. Alákìísà tó ń jó lóru ṣe bí ẹ̀fẹ̀ tó mọ́. Ìgbà tẹ bímọ tẹ́ wá mọ́. Tó bá gbélé tẹ̀ pápá kàṣe bójú ìyá mọ́. Ìwọ ló wá sọ̀rọ̀ ọlọ́rọ̀ níbi tí ò dá rárá. Ìdùnnú òbí mi débi ìbàdí ìbànújẹ́. Máa gbọ́dọ̀. Àyàké ó náwó kúlẹ̀ ọ̀gọ́ sí mi Àyàké. Ìyàwó ọ̀gá mi máa máa dáná. Ọwọ́ mi rè nà, ọwọ́ mi rè. Àyàké ọwọ́ mi rè. Àyàké ní ìwòpẹ̀ gbogbo lọ́nà ní ìrùkí ẹ̀ o. Ọlámilékan jẹ̀ sọ́nà. Ọlámilékan ló fọ́ sọ. Bàbá ọba. Kábíyèsí ọba. Kábíyèsí ọba. Mo ní kábíyèsí ọba. Ẹ tàbí tó lórin lásán. Ọba wà lọ́wọ́ rẹ̀ lẹ́yìn. Wà ṣàṣìlá wà bá wọn lówó lọ́wọ́. Kábíyèsí ọba. Ọba òní kú ní kékeré wa dàgbà wá dògbò wa lálùbáríkà oṣù. Ọba ó dá mi lójú ìyá tó bí ọba máa ò mọ̀ kó máa da Amẹ́ríkà pírẹ́sídẹ̀ẹ̀tì. Ni mo fi